Esabod, ó máa jà, ó máa jà àwọn ọmọ ẹ̀, á jà gbogbo ọmọ ọmọ ẹ̀. Ó mọ èèyàn tó stage show fún mi ni. Show tí ẹ team up láti ṣe fún mi, mélòó nu yín ló gbàdúrà ẹ̀ kan ṣe fọmọ yín? Ẹ́ ok, P4, ok. Mélòó nu yín ló gbàdúrà kan ṣe fọmọ òun nínú yín? Nínú gbogbo yín tẹ̀ ń wò mí, mélòó nu yín ló gbàdúrà kan ṣe fọmọ òun? Ẹ sọ̀rọ̀ ni. So tó bá jẹ́ wípé o fẹ́ máa sọ̀rọ̀ ńsìn, wo beautiful mummy Adébímpé, o fẹ́ máa fọ́ ni Esabod, beautiful mummy Adébímpé, àwọn abiyamọ nìyẹn, abọ̀já gbọ̀rọ̀rọ̀ gbọ̀rọ̀rọ̀. Okay, Baba Sele pray for Florida. Okay, Esabod, have you ever come out and prayed for àwọn ọmọ tó ti ṣépè fún rí? Have you? Have you? Èyí tó ń pariwo gan pé o ṣépè fún tó fi gbé mi lọ punch, ṣe bí stage ní Esabod. Gbogbo àṣírí yẹn ló ti wà lọ́wọ́ títí wa. Stage ni now. A máa gbé wá pẹ̀lẹ́rì tó máa gbá ski. Inú tí òkò kì í dùn tó bá ra ọmọ méjì tó ń ṣoríire. Esabod, mo bèèrè lọ́wọ́ ẹ ni, have you ever come out to pray? No. Ọlọ́run ní èmi kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe ká ronú pìwàdà. Mo fẹ́ dàbí Jésù nínú ìwà pẹ̀lẹ́, kò sẹ́ni tó gbọ́rọ̀ ìbínú kan rí lẹ́nu ẹ̀lẹ́, àbí kí náà sọ? Hmm? Àwọn wo ló ṣe ṣóò fún mi jù láyé lọ́run? Bàbá Sẹ̀lẹ̀ ni. If tí a bá ṣí Bàbá Sẹ̀lẹ̀ ní ojú ẹ̀mí, àwọn shows tó ṣe fún mi, tó bá mọ gravity ẹ̀, tó bá mọ implications ẹ̀, tó bá ti mọ nǹkan tó ṣe sínú ayé mi, tendency wà kí Bàbá Sẹ̀lẹ̀ má ṣe show mọ́. But no, who am I to say I will not forgive him? Who am I? I'm human. I'm not God. Irú àwọn ọ̀dáríjì bẹ́ẹ̀ yẹn a máa fi ń tọrọ oore. A máa fi ṣe kí ni? A máa fi ń ṣe bẹ́ẹ̀ ti blackmail mi láti jọjọ́ Esabod. Ohun mọ́jọ́ tẹ ti ń blackmail mi bọ̀ ni. Wẹ́rẹ́ wẹ́rẹ́ ẹ̀dẹ̀ ń blackmail mi títí tí tó pé tí n bá sọ nǹkan sórí social media, everybody máa ma ṣépè fọ́ta mi. Ẹ tún wá ń padà fi yọ̀ mí. Ẹ wá ní kí n má fèsì yẹn padà. Ẹ ní kí n má fi òtítọ́ destroy yín. Who does that? I will use truth to destroy you. If you think I will still come for Baba Sele, you are missing the road. Because èmi ni wọ́n kọ́ rí game tẹ̀ ń gbá. Tí n bá bá Bàbá Sẹ̀lẹ̀ jà nísìn, tí ò ṣe pé Bàbá Sẹ̀lẹ̀ ló kọ́kọ́ wá fún mi, á jẹ́ pé mo ti rí ogun tó wà níwájú Bàbá Sẹ̀lẹ̀, mo wá fẹ́ join ogun láti bàjá. Èmi ò dẹ́ ń ṣe bẹ́ẹ̀, wọn ò kọ́ mi bẹ́ẹ̀. Bàbá Sẹ̀lẹ̀ ò wá fún wa. Esabod oníwọ̀ gbèjà mi. Ta ló fún mi ní list àwọn tá a máa gbé lọ kóòtù? Oníkwẹ́mẹ̀ gbèjà mi. Mo mọ̀ yálàyà Kwẹ́mẹ̀ rí. Àbó ti gbàgbé pé àṣàtìgbà tí ìwà tí Kwẹ́mẹ̀ jọ ń ṣe bí ẹni tó jà online kọ́ ló gbé wọlé pẹ̀lú mi. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹni tó lòun mu Aláàjì tó gbé Kwẹ́mẹ̀ wọlé láàárọ̀ ọjọ́ yẹn. Ṣé bí ẹni yẹn náà róore fàlájì? Ṣé bó fẹ́ ká yá Aláàjì bàjẹ́ ni? Tó introduce Kwẹ́mẹ̀ sálàjì. Gbogbo èrò ọkàn wọn ni pé máa ní incriminating secret tí máa release kẹ́ lè padà wá lò fún mi. Esabod, stop pretending as if àdàbí òní àdàbí ti mú ẹ already. Àdàbí ó ti mú ẹ. Ìwọ nìkan lọmọ kékeré máa ń ṣanwọ́ sí lóbò lórí social media. Ìwọ nìkan tóun burúkú ń já lóhun burúkú, ohun burúkú ń já lóhun burúkú fún ẹ. Ìwọ nìkan in history of Yorùbá race. New phone ni mò ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo fóònù tí mo kó débi tí mo ti lọ ṣe àdàbí lánàá, gbogbo ẹ̀ ló àdàbí má dáre. Kílé tádàbí ò ṣe lè mú? Ṣé kí n sọ reason tádàbí ṣe máa mú Kwẹ́mẹ̀? Reason tádàbí ṣe máa mú Kwẹ́mẹ̀ ni pé mi ò mọ̀ yẹ́rì, mi mọ̀ bàbá ẹ̀rí. Ó ti gbàgbé pé Kwẹ́mẹ̀ converse fún mi wípé mo block òun lórí Instagram, òun wá bú mi níbẹ̀. Ní ìyẹn mi tí mo Kwẹ́mẹ̀ rárá o. Tí Kwẹ́mẹ̀ ti wá converse fún pé kí n jọ kí n unblock òun, dọ́là mi unblock ẹ̀. Kwẹ́mẹ̀ dẹ̀ gba owó.
Ó mọ bá ṣe ń ṣàdàbí ni, Esabod, bá ṣe ń ṣe àdàbí lélẹ̀. Get this into your empty skull. Hmm? Hmm? Ok, farabalẹ̀. Nǹkan tá a máa ń sọ lélẹ̀ pé Kweme o, ọmọ Rúùtù, gbogbo nǹkan tó o sọ lórí social media, tó bá jẹ́ tòótọ́ ni, kí wà àtàwọn ọmọ ẹ kẹ́ ẹ máa lọ láyọ̀ àtàláfíà. Àmọ́ tó bá jẹ́ gbogbo ohun tó o sọ lórí social media irọ́ ni, kí Kweme ọmọ Rúùtù gbókù ọmọ sin, ìwọ Esther Àṣàbí ọmọ Fóyèkẹ́ kó o gbókù ọmọ sin. Ó gbọ́ mi, àti gbogbo àwọn tó ń bá yín ṣiṣẹ́ papọ̀, èkúté ìsà òkú, a máa pe orúkọ ẹ̀ ní complete. Tá a bá fẹ́ pe orúkọ èkúté ìsà òkú àti irinṣẹ́ tó fi ń tọrọ bárà, a máa ṣí aṣọ pupa, a máa da orúkọ wọn sí, àwa sun aṣọ pupa yẹn, àwa jù sórí àdàbí. Sórí pé ìyẹn tún wọ́ọ̀sì ju kan porúkọ yín lórí online lọ. Tó bá pẹ́ torí wọ́n porúkọ yín lórí online lẹ ṣe lọ sọ́dọ̀ ọlọ́pàá. O ti rí reason. Èmi ò ń múyàn pé ó ṣe mí, ó ṣe ẹ ẹ ẹ. Èmi ò ń ṣèkà, àwọn ò ń ṣèpè, àdàbí làwa ń pè. Ṣé gbogbo nǹkan tí Kweme sọ yìí, ṣé tòtítọ́ ni? Ẹ àti Stargirl àti ọmọ tó lọ ń gbé wá tracker, ṣé tòtítọ́ ni? Is a question. Wọ́n rí pé mi ò wà bothered mọ́ nípa yín. Òkété ìsà òkú ó ti lulẹ̀. Èkúté ló wá sọ̀rọ̀ sí orí cut and join blogs. Kò yẹ ó wá ní five comment, 10 comment. Ó gbọ́n tó ń ṣe cut and join, ó gbọ́n Kórèdé Sunday omi ọyàn, gbogbo yín. Tó o bá ti ṣàbòsí mi, because èèwọ̀ ni níwájú Ọlọ́run tó dá dúdú, tó dá funfun, tó dá pupa, kó o ṣe ìkà fẹ́ni tí ó ṣèkà fún ẹ. Èèwọ̀ ni, èèwọ̀ gidi ni. Ó ti rí sí pé àwa ò kì í ṣépè. Ó ti yí ẹ̀ nǹkan tí mi sọ, àwa ò kì í ṣépè, àdàbí ni. Ó wá ní àdàbí ò ní mu kílẹ̀ tó ṣe ń dára ẹ̀ ń núdò, òun fìyẹ́ ẹ̀dìyẹ retí èṣù ni. Létí àdàbí ò ṣe ní mu. Ṣé gbogbo nǹkan tó sọ lórí social media, ṣé rọ́ ni? Tó bá ti jẹ́ pé irọ́ ni, àdàbí máa mú pa. Bàbá Sẹ̀lẹ̀ ní àdàbí ò lè mọ́hun tó bá padà wá aski. Tí bàbá Sẹ̀lẹ̀ bá padà wá, àdàbí máa mú tó máa gbá ski. Tí bàbá Sẹ̀lẹ̀ ò bá padà wá, why tí mo ṣe fẹ́ pe àdàbí fún? Because mo mọ gravity àdàbí yẹn. Òun lè hate mi, èmi ò hate ẹ̀. Even gbogbo shows tó ṣe fún mi ní gbogbo ọjọ́ ayé yìí, ó ṣe nítorí pé probably ó hate mi, èmi ò hate ẹ̀. I know the implication of àdàbí lórí àwọn ọmọ àti generations. So nígbà tí bàbá Sẹ̀lẹ̀ ò padà wá fún mi, why tàdàbí ṣe máa mú bàbá Sẹ̀lẹ̀? Why tàdàbí ṣe fẹ́ mu? Ṣó padà wá ni? Ẹ ṣó padà wá ni? Ẹ sábọ̀dọ̀ máa ń fọ́nbù.
Kwame ó ti jà fún Lizzy rí, ó tún náwó ọwọ́ ara ẹ̀.
Kí lẹ̀yin ṣe ń jà nílùú òyìnbó? Kí ló dé tó ṣe jẹ́ pé ìjà lẹ́yìn lọ ìlú òyìnbó lọ jà fún ará Nàìjíríà tẹ́ ẹ̀ lè dúró sí? Ṣé o rí pé wèrè ni ẹ máa ń gbàgbé nǹkan? Ṣé o rí pé wèrè gidi ni ẹ? O rí pé wèrè ni ẹ? Ńṣe ni wèrè ẹ rìn ṣìn bíi pad menstruation.